Ẹ gbàdúrà kọlọ́run fún èmi náà lọ́mọ o, Eniola Badmus bú sẹ́kún ní gbangba. Ó dájú pé kò sóhun méjì tó máa mú ẹ̀rín àríndínú àti ayọ̀ àtọkànwá wá fún gbajúmọ̀ òṣèrébìnrin onítìátà ilé wa tó rẹwà dáadáa ní Eniola Badmus bíi ọjọ́ tí wọ́n bá kí òun náà kú ewu ọmọ, tóun náà sì di ìyá ìkókó tó ń gbọ́mọjó, tó ń fọ́mọ lọ́mú, tó sì ń bá àwòrán ara rẹ̀ ṣeré gẹ́gẹ́ báwọn obìnrin ẹlẹgbẹ́ rẹ̀ tí Ọlọ́run ti gbọ́ àdúrà wọn ṣe ń ṣe. Ọ̀rọ̀ yìí ló jẹ jáde nínú ìṣẹ̀lẹ̀ kan tó wáyé níbi ayẹyẹ ìtọrẹ àánú tí Eniola Badmus ṣe lágbègbè Ṣógúnlẹ̀ nílùú Èkó lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kejì oṣù kínní ọdún 2025 yìí, tó mú káàánú òṣèrébìnrin yìí ṣe àwọn olólùfẹ́ rẹ̀ tí gbogbo wọn fi bẹ̀rẹ̀ sí rọ̀jò àdúrà fún un pé láìpẹ́ ni Ọlọ́run yóò jẹ́ kí ọlẹ̀ ayọ̀ sọ fóun náà tí yóò kúrò nípò àgàn tí yóò sì di abiyamọ. Ọdọọdún ni Eniola Badmus máa ń ṣètò ìtọrẹ àánú àti pínpín ẹ̀bùn fáwọn olólùfẹ́ rẹ̀ ní ìlú Èkó, pàápàá ní agbègbè Ṣógúnlẹ̀, nítorí àdúgbò ọ̀hún ló ti ṣe kékeré rẹ̀. Ó ní ibẹ̀ làwọn òbí òun gbé látilẹ̀ wá, ibẹ̀ náà lòun sì ti dàgbà kóun tó di ìlú mọ̀ọ́ká òṣèré tí ìràwọ̀ rẹ̀ tàn kárí ayé. Ayẹyẹ ti ọdún 2025 yìí ní ẹlẹ́ẹ̀keje irú rẹ̀. Àmọ́ ohun tó ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n ké sí òṣèré tíátà tó tún ti di olùdámọ̀ràn pàtàkì sí olórí àwọn aṣojúṣòfin nílùú Àbújá yìí láti sọ̀rọ̀. Nínú àpilẹ̀kọ kan tó kà jáde, Eniola sọ bí inú òun ṣe máa ń dùn tó láti ṣàánú fáwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún láwùjọ, pàápàá àwọn ògo wẹẹrẹ àtàwọn àgbàlagbà, àti láti rántí ìpìlẹ̀ òun Ṣógúnlẹ̀ lẹ́kọ̀ọ́ tóun ti jáde. Bí Eniola ṣe ń sọ̀rọ̀ ọ̀hún làwọn èèyàn ń pàtẹ́wọ́ fún un, tí wọ́n ń hóyè, tí wọ́n sì ń kan sáárá sí i fún ẹ̀mí ọ̀làwọ̀ rẹ̀. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ọwọ́ tó bá dunni kò ṣeé fi pamọ́ sábẹ́ aṣọ, àti pé ohun tó bá ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni. Bó ṣe kù díẹ̀ kó parí ọ̀rọ̀ rẹ̀ ní òṣèré tí wọ́n tún máa ń pè ní Wúlé Bàǹtù ọ̀hún yí ohùn rẹ̀ padà tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tàánútàánú tí ẹkún sì ń gbọ̀n. Ó ní, ẹ jọ̀ọ́ ẹ máa gbàdúrà fún mi o, ẹ máa dárúkọ èmi Eniola Badmus nínú àdúrà yín nígbà gbogbo. Mò ń wojú Olúwa fún ọmọ, ẹ gbàdúrà fún mi, ẹ dákun, kí n sì tún lè ní àǹfààní tó pọ̀ sí i láti ṣiṣẹ́ sìn yín dáadáa. Pẹ̀lú àdúrà yín, tí Ọlọ́run bá sì wà pẹ̀lú mi, màá máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú yín láti mú ọjọ́ ọ̀la tó lárinrin tó sì lásìkí wá fún ọ̀pọ̀ èèyàn. Ẹ ṣeun òní o, ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun títí ayé. Bẹ́ẹ̀ ló ń ṣomi lójú táwọn ọ̀rẹ́ rẹ̀ sì mú aṣọ ìnujú kan wá fún un láti fi nu omijé rẹ̀. Ẹ̀dùn ọkàn tó mú kí Eniola Badmus bú sẹ́kún ní gbangba yìí mú kí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn òṣèré tíátà ẹlẹgbẹ́ rẹ̀ wọlé àdúrà fún un lórí ẹ̀rọ ayélujára. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tó kọ ọ̀rọ̀ sábẹ́ fídíò ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n fi gbogbo big girls lọ́kàn balẹ̀ pé lágbára Ọlọ́run ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ kò ní gbé ìtòsí odò yàgàn. Wọ́n ní Elédùà yóò dá a lóhùn láìpẹ́. Àwọn kan tiẹ̀ sọ pé bó ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ náà ni ọba elétí gbáròyé ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ tó sì ti fàṣẹ sí bẹ́ẹ̀. Síbẹ̀ àwọn míì gba Eniola lámọ̀ràn pé kó lọ ṣe ètò ọmọ bíbí ti ìgbàlódé nípasẹ̀ ìmọ̀ ìjìnlẹ̀ èyí tí wọ́n ń pè ní IVF, in vitro fertilization. Wọ́n ní lọ́dún 2025 tá a bẹ̀rẹ̀ yìí ni Eniola Badmus yóò fìdùnnú jó mùkúlùmùkẹ́ ijó ọlọ́mọ. Tẹ́ ò bá gbàgbé, ìgbà kan ti wà tí òṣèré yìí ṣàròyé lórí ẹ̀rọ ayélujára pé àwọn kan lára àwọn onítìátà ẹlẹgbẹ́ òun ń fi ipò àìrọ́mọbí tóun wà bú òun, kínní náà sì ká òun lára gidi. Bákan náà ni ọ̀rọ̀ bí Wúlé Bàǹtù ṣe ń fi ọwọ́ osùn nu ògiri gbígbẹ yìí ń jà ròyìn lórí ẹ̀rọ ayélujára lọ́dún 2024 nígbà tí obìnrin náà sọ pé òun kó ìtìjú tà, òun sọ fún ọ̀gbẹ́ni Lẹ́gẹ́ Miami tó máa ń ṣiṣẹ́ abániwọ́kọ̀ abániwáyà lórí ẹ̀rọ ayélujára pé kó bá òun náà wá ẹni bí ọkàn òun tó máa jẹ́ adé orí fóun.
Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún Ìta Fàájì.